Ẹ ǹlẹ́ o, gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi o. Ara mi ò dá dáadáa, so mi ní energy púpọ̀, ṣùgbọ́n mo fẹ́ ṣe fídíò yìí láti correct àwọn impression kan. Pàtàkì nǹkan tó dẹ̀ máa jẹ́ kí n ṣe fídíò yìí ò ní nítorí brother mi, Àròjinlẹ̀ Àyàn Gidigbo tó ń kógi bòlù ọgbọ́n tí gbogbo ọlọ́gbọ́n ń jó. Àbí báwo ni brother mi tí wọ́n sọ kiri ọ̀hún sọ.
Ẹ̀yin tèmi, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Ibrahim Chatta ti jáde fún Àròjinlẹ̀. Ó jáde fún arákùnrin náà o lórí ọ̀rọ̀ tí ó jà rìnrìn lórí ayélujára. Ó ti jáde fún o. Ẹ kúkú mú Àròjinlẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ibrahim Chatta tí ó sọ.
Oníwèé alárìnkiri ayé, ó ṣàgbà oníwèé 12 tí ó kúrò ní ibi tó ń gbé. Ẹ mọ̀, tí ẹ bá jẹ́ ẹni tó máa ń rìnrìn àjò, ó máa mọ́gbọ́n bí mọ́gbọ́n lọ́hùn. So fídíò yìí, mo ok, ó bí mo ṣe sọ, ó tẹ̀ mí díẹ̀. So ìkànnù àwọn èèyàn wa ní Africhata, wọ́n send message kan sí mi, ibi táwọn kan ti ń bá Àròjinlẹ̀ jiyàn. So but èmi kàn rò pé one of those things tí àwọn èèyàn máa ń sọ lórí social media ni, because mo ti cultivate habit pé kí n má mọ̀ fèsì sí gbogbo nǹkan tí táwọn èèyàn bá ń sọ, yálà nípa mi ni o, yálà nípa iṣẹ́ mi ni o. So mi fèsì. Ẹnìkan wá pè mí lọ́sàn-án yìí, ìkànnù àwọn ọ̀rẹ́ wa ni, ó ní club nìbàdàn. Wá pè mí bí ta ti ń sọ̀rọ̀, ó fẹ́ yí àlàáfíà mi wò pé kó ń kí mi. Ó bá tún mẹ́nu bà ọ̀rọ̀ oní ẹṣin dé yìí, ọ̀rọ̀ tí àwọn kan bá Àròjinlẹ̀ wíjọ́ sí, òun náà bá tún send ẹ̀ sí mi. So mi mọ̀ bóyá ohùn mi ń jáde lórí fídíò yìí o, but ẹ ṣáà gbà mí bẹ́ẹ̀ ṣe rí mi. Mo kàn ní láti point àwọn kíní out ni. Ẹ dẹ̀ wá gbà mí, ó possible kí fídíò yìí kó gùn ju bí mo ṣe lérò lọ. Ẹ má lọ́jọ́ wẹ́wẹ́ ni mo fẹ́ kẹ́ gbọ́ mi ni. So ìgbà tó wá di ìrọ̀lẹ́, kó tó di àsìkò, I think after irun Asri, before Maghrib, Abisogun Taofik Abisogun wá pè mí. A jọ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ nǹkan kan àti bí àwọn èèyàn wa ṣe ń bẹ̀rù láti lọ ṣe eré ìbílẹ̀ ǹsìn nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Èsì Ẹ̀lẹ̀, torí àwọn ará Èkó ń sìn kan tó bá dárúkọ Ìbàdàn fún wọn lórí iṣẹ́, wọn ò ní fẹ́ wá, wọn ò ní fẹ́ lọ sí Ìbàdàn. Wọn á ní Ọ̀yọ́, Ọ̀yọ́. Bó ṣe gbọ́ Ọ̀yọ́ State yẹn, òun kálukú ń bẹ̀rù àti lọ iṣẹ́ nú igbó. And who can blame them? You cannot blame everyone. Kọ́lọ́run bá dáwọ́ insecurity dúró ní Nàìjíríà. So ìgbà tẹ́mi àti ẹ̀ wá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ iṣẹ́ tó fẹ́ wá ṣe nǹkan kan, wá ń sọ àwọn kan tá a put in place. Then ọ̀rọ̀ kan jẹyọ ní pé lọ́sẹ̀ ìgan wọn ni wọ́n ń jà ní ẹ má bínú, màmá yà káàkiri lórí ọ̀rọ̀ yìí o. Wọ́n ní àwọn máa ń jà ní Mọ́níyà ló ń tiẹ̀ pé. Mo wá ní òkè later after ìrun ṣá, mo wá ní kémi náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, pé kí n wo ọ̀rọ̀ Mọ́níyà yẹn. Èyí tèmi rí, àwọn videos tí mo rí, ọjọ́ lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Kọ́lọ́run ọba kó bá pẹ̀tù sí gbogbo àwọn èèyàn tó wà ń bẹnu o, kọ́lọ́run má jẹ́ kí ara burú o. Àwọn tí nǹkan kan, kọ́lọ́run aláàánú kó fún wọn lókun àtagbára o. So bí mo ṣe wo fídíò bíi méjì tán, mo kàn tún wá rí ọ̀rọ̀ yẹn ni tẹ́nìkan tó post ẹ̀ lórí ìyàn yẹn náà. So ṣé Ibrahim Chatta, ṣé o ti ní ẹṣin ti kú 48 kìíní kan? Ok, mo fẹ́ sọ fún yín direct báyìí, mo ti lose ẹṣin, kò ń ṣe 48 mọ́, mo ti lose ẹṣin 49, 49, torí lẹ́yìn 48 yẹn, ẹyọ kan mi ti kú. Nínú ọdún yìí, a pàdánù ẹṣin púpọ̀, àti pàdánù ẹṣin méjì. This is the lowest. So kí ló máa ń pa àwọn ẹṣin? Oríṣiríṣi ọ̀rọ̀, because ṣe rí, téèyàn bá ń drive lọ́wọ́, ẹnì kejì tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, Ó máa ń sábà mọ mọ́tò wájú ọ lọ, ó ṣe wà báyìí, ó ṣe ṣe báyìí, ó ṣe park ẹ̀ báyìí, àfi tẹ́ni ẹ bá di steering wheel mú fún rẹ̀. So àwọn yẹn máa ń dára lọ́gbọ́n. Ah, ṣé ẹ tọ́jú wọn ni? Ṣé ẹ ṣe kíní kan náà? À ń tọ́jú wọn. A ní veterinary doctors, a ní àti tìbílẹ̀ àti tèbó, aláwọn staff, aláwọn èèyàn tó máa ń tọ́jú àwọn ẹṣin. Ó nígbà kankan tá a gbà tó mèdókì. Mèdókì làwọn tó máa ń wẹ̀ fún wọn, tó máa ń gùn wọn láti exercise wọn. Àwọn yẹn, ó nígbà kan tá a ní tó bí 10 àbí 12, depending bẹ́ẹ̀ ṣe wọ́n bá ṣe pọ̀ tó. Ìgbà mi a máa ní mẹ́fà. Kò wá mọ́ àwọn veterinary o, torí ẹṣin máa ń jẹun gan o. Nǹkan méjì lẹ́ṣin mọ̀ ṣe jù láyé: wọ́n máa ń yàgbẹ́ gan, wọ́n dẹ̀ máa ń jẹun gan. So away from that, bóyá àwọn èèyàn ò ṣàkíyèsí, ṣe rí gbogbo gbogbo ni mo sọ, gbogbo film tó wà lórí àwọn streaming platforms ńláńlá yẹn, àbáwọn films tó ń lọ cinema tó ti jẹ́ epic o, epic o, yàtọ̀ sí Kúnlé Afọláyan nìkan tó náà operate village ẹ̀ pẹ̀lú ẹṣin nìkan la yálẹ̀ṣin o. Ẹni tá a dẹ̀ yálẹ̀ṣin tó kéré jù, ó ní Honourable Fẹ́mi Adébáyọ̀ Amir, King of Boys, King of Boys wa. Ó nìkan làwa fún ní ẹṣin tó kéré jù rí, nítorí pé Fẹ́mi náà ní ẹṣin. Ẹṣin tá a fún Fẹ́mi tó kéré jù nínú Jagunjagun 1 láti fún Fẹ́mi lẹ́ṣin tó kéré jù. A fún ní ẹṣin 26, a fún ní ràkúnmí mẹ́rin, a fún ní kẹ́tẹ́kẹ́tẹ́, bóyá ràkúnmí mẹ́ta àbí mẹ́rin, a dẹ̀ fún ní kẹ́tẹ́kẹ́tẹ́ bíi márùn, bóyá márùn àbí mẹ́ta bọ̀. Mo rántí dáadáa pé ẹṣin 26 láyé Fẹ́mi. Ìdí tí Fẹ́mi ò ṣe gbà ju, tí ò ṣe rent ẹṣin jù bẹ́ẹ̀ lọ́lọ́ wa ni pé Fẹ́mi náà ní ẹṣin o, ẹlẹ́ṣin, bàbá ẹlẹ́ṣin gangan ni Fẹ́mi náà. Nínú Jagunjagun 2, mi mọ òǹkà ẹṣin, ṣùgbọ́n ó ju ìta kọ́kọ́ tó kọ́kọ́ rent lọ́wọ́ wa ń gbà yẹn lọ. Dexy, Captain Dexy tó ṣe Àṣírí Adé, òun àti Babarisa, sister mi yìí ni producer ṣe yẹn. So Captain Dexy ni director. Ẹṣin 40 àbí 50 mo rán ní mi mọ kálí àwọn mo wà níbi tí àwọn òṣìṣẹ́ wa wà, wọ́n á máa create number, but I think between 40 to 50 ẹṣin la fún Captain Dexy nìkan. I think it's 50 la fún Captain Dexy nìkan fún Àṣírí Adé. Ìgbà tá à ń ṣe House of Ga, ayé House of Ga ní Ẹ̀pẹ́, láti village wa láfi charter láti supply House of Ga ní ẹṣin àti ràkúnmí àti kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà lórí set yẹn. Ẹṣin tó lọ gbà níta, torí dàpẹ́ nìkan ní ẹṣin around Ẹ̀pẹ́ yẹn, ẹṣin tó lọ gbà níta, bóyá ẹṣin mẹ́ta, less than five. In fact, lórí set House of Ga, a pàdánù ẹṣin méjì ló kú àti ràkúnmí kan. Meanwhile, àǹtí mi Bab, àwọn tún wá gba vet wá sí location yẹn gangan. Kẹ́ẹ̀bà wo bí ìtọ́jú ẹṣin ṣe lágbára tó, wọ́n tún gba veterinary doctor tó wà pẹ̀lú wa throughout gbogbo ọjọ́ tá a fi film, pẹ̀lú oúnjẹ torí ẹṣin máa ń jẹun. Mo ṣe sọ fún yín o, nígbà tá a bẹ̀rẹ̀ Africhata, a máa ra báàgì Wheatover ní I think 3,200. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ti wà níbi ₦22,000 báàgì kan. Ṣé ẹni tẹ́ ẹ bá gbé ẹnu ẹṣin kó lọ jẹ koríko àbí kó jẹ èpo ẹ̀gẹ́ gbígbẹ díẹ̀, ẹṣin máa jẹ báàgì kan tán lóòjọ́. Ẹṣin lágbára àti jẹ tán lóòjọ́. ₦22,000 dẹ̀ náà ń ta báàgì kan. Ẹni tó bá ń sin ẹṣin máa sọ fún yín. So I supply, I mi mọ nọ́mbà náà, but nọ́mbà tẹ́ bá wọ ẹṣin náà, House of Ga, bóyá mẹ́ta náà gbà ń ta, àwa la supply yẹ. Àwọn tá a ti supply ẹṣin ní industry yìí lẹ́ṣin tó Ìyálòde, Làbákẹ́ Olódodo, àwọn ẹṣin tẹ́ ẹ̀ rí yẹn tá máa rọ́ gírígírí, àwa la supply wọn. Ojúde Ọba last year ni mo bẹ̀rẹ̀ sí lọ sójúde ọba. Ojúde Ọba last year tí mo lọ yẹn, a supply àwọn kúkú, because ṣe pé kúkú ní very large family. Àwọn kúkú lẹ́ṣin o, wọ́n lẹ́ṣin tí wọ́n bọ̀ tẹ́ pé family kúkú pọ̀. A supply kúkú lẹ́ṣin ní last year, I supply Shinap lẹ́ṣin last year. This year, I supply àwọn kúkú lẹ́ṣin, but èmi máa ń bá àwọn ṣọ́yè jáde. Tí n bá lọ bá àwọn ṣọ́yè jáde yẹn, ẹṣin mi ni mo máa ń gùn. Àwọn ṣọ́yè máa fún mi lẹ́ṣin, but ẹṣin mi ni máa ń gùn. So ìyẹn lójúde ọba. Mi sọ ibì kan wà tí mo ti ń ṣe fídíò kan, torí à ń ṣe kinní bẹ́ẹ̀ ni, à ń ṣe documentary ṣọ́yè. Ibì kan wà tí mo ti gun ẹṣin kan, ara àwọn ẹṣin kékeré inú ilé wọn ni. Ó dà pé ọmọ kékeré gangan ló ní ẹṣin. Mo wá gba ẹṣin yẹn lọ́wọ́, mo wá gorí ẹṣin yẹn, mo wá fi ń sọ̀rọ̀.
Mo kọ̀ rí táwọn yẹn ń comment, ẹṣin yẹn ó tínrín, ó ṣe kíní kan kíní. Ẹṣin kékeré ni, kò dẹ́ ń ṣe ẹṣin mi. So ẹṣin tí máa ń gùn lójúde ọba gangan, lẹ́ẹ̀mejì tí mo ti gún ẹṣin yẹn, Captain lórúkọ ẹṣin. Ó jẹ́ ẹṣin tí mo like dáadáa dáadáa. Àgbàlagbà ẹṣin ni o, arúgbó ẹṣin ni o, but ẹṣin tó wà very intelligent ni, so mo like ẹ̀. Ó ní mo gùn lójúde ọba last year, ni mo gùn lójúde ọba this year. So kí ni mo fẹ́ fàyọ ní gbogbo ẹjọ́ tí mo ń rò? Torí ah, máa dá ẹ lágara pẹ̀lú fídíò yìí gan. Kọ́ tó fẹ́ fàyọ ni pé ẹṣin tá a ti lose 49 ní báyìí báyìí báyìí. Adẹ̀lẹ́ṣin tó ṣì tó bíi 27 thereabout lẹ́ṣin. Period yìí ni alẹ́ṣin tó kéré jù rí láti bí over 5 years ago tá a ti bẹ̀rẹ̀, over 5 years ago tá a ti bẹ̀rẹ̀ sí operate Africhatta Film Village and Resort yìí. Ìgbà àkọ́kọ́ ní tá a lẹ́ṣin púpọ̀ tó mọ bíi 27. A máa ń ní ẹṣin tó máa ń pọ̀. In fact, tá a bá ti lọ rẹṣin, a máa lọ rẹṣin wa ní north, Maigatari, Geidam, gbogbo àwọn ọ̀nà Nàìjíríà máa ń rẹṣin. Ẹṣin tó kéré tá a máa ń kó wọnú Africhatta, ẹṣin 10 tó bá kéré jù. A máa rẹṣin 15 lẹ́ẹ̀kan náà ni o. So ìgbà tó ti wá di pé àwọn colleague wa ń bẹ̀rù, nǹkan tí mo fi sọ̀rọ̀ inú gbóhùn lẹ́ẹ̀kan, àwọn colleague wa ti ń bẹ̀rù pé àwọn kan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, Ọ̀yọ́ lọ́yọ́ jẹ́ ni lójú àwọn ará Èkó ń sìn tí wọ́n wá ṣe epic mọ́. Báyìí báyìí la rẹ̀ ṣe. In fact, staff wa kan wà tí ó fẹ́ ṣe nǹkan, ó wá lọ sí village. Tó bá ti lọ bẹ́ẹ̀, a máa ń rẹṣin. Ní last year before iléyà, a rẹṣin. Before iléyà, a máa ń sábà rẹṣin. After iléyà, a máa ń rẹṣin. But lọ́dún yìí, a rẹṣin ní before iléyà ilé, a dẹ̀ rẹṣin after iléyà ilé. Àkọ́kọ́, kò sówó ń lù. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tá torí wọn rẹṣin gangan, àwọn onífíìmù, wọ́n ti ń bẹ̀rù àti wá nu gbó. So nǹkan tá a prefer láti máa rà ń sìn ní màálù. Then ẹja padà, àwọn yẹn sọ̀rọ̀ pé ẹ báwo náà ṣe máa ń kú, kí ló máa ń ṣẹlẹ̀? Nǹkan tó máa ṣe rí ẹṣin yẹn, a máa ń láti separate, torí possible kí wọ́n wá sí village wa lẹ́ẹ̀kan náà, kó jẹ́ pé ẹṣin tó máa rí lórí ìdúró níbì kan máa jẹ́ bíi 20, kó rí ẹṣin tó máa dúró níbì kan kó jẹ́ bíi 16. A máa ń separate àwọn ẹṣin. Tí ẹṣin abo àti ẹṣin akọ tó bá ti wà pọ̀, wọ́n máa ń jà, wọ́n máa géra wọn jẹ, wọ́n máa tara wọn pa. Kíní ẹ̀ máa ń jẹ́ kán ní egbò. Ṣe rí egbò kékeré bẹ́ẹ̀ ṣiṣẹ́ lágbára tó yẹn, egbò kékeré máa ń pa wọ́n. Kòkòrò kan wà tí àwọn Haúsá máa ń pè ní kẹ́ǹbí. Tí kẹ́ǹbí yẹn bá ti ṣe, kẹ́ǹbí bá ti ṣe ẹṣin báyìí, ó máa máa rù, kò ní lè jẹun mọ́. From there, ó dẹ̀ lè kú. Tẹ́ṣin bá ṣẹ̀ṣẹ̀ bímọ, agbára wọn, in fact, a máa ń stop àwọn ẹṣin abo wa báyìí kán máa ṣàbíamọ, because wọ́n bá ti ṣàbíamọ, wọ́n máa ń weaken wọn. Ìmí ò ní recover láti bí childbirth, ẹ ti understand? So ẹṣin wa tó ti kú is 49 now. Àwa dúpẹ́ lọ Ọlọ́run, torí pé gẹ́gẹ́ bí ọ̀dọ̀ àwa Muslim, wọ́n ní tí dábàá yẹn bá ń kú, wípé Ọlọ́run fi ń dòlà ẹ̀mí yàn àti àwọn tó rọ kiri káyàn ni. Ẹṣin kú, ẹṣin kú. Ṣé àwọn pété yẹn bá ní poultry, ìgbà míì ẹ̀kan máa gbọ́ pé odidi poultry, bí half bird tí yẹn ní poultry máa kú. Àwọn náà máa ń kú. Báwo èèyàn ṣe ń kú, bí gbogbo nǹkan ṣe ń kú náà ṣe ń kú. Ń ṣètà ìtọ́jú wọn ló máa ń pa wọn. December last 3 years, mo kàn wọnú agbo màálù mi ní ojú mi báyìí làwọn màálù mi ṣe ń kú tẹ̀léra wọn. First time tó máa ṣẹlẹ̀ sí mi rí ni ẹ̀ tí àwọn animals máa kú púpọ̀ lẹ́ẹ̀kan náà bíi mass, wọ́n dẹ̀ kú. Ìgbà tí mo wá dé, gbogbo animal tó kú yẹn kò ju bóyá bíi méje àbí nǹkan lọ o. Ẹ mo fẹ́ sunkún. Nígbà tí mo wá dé gaa Fúlàní kan tó wà ní Abẹ́òkúta lọ film ni. Ìgbà tí mo wá dé gaa Fúlàní yẹn, wọ́n sọ fún mi pé àgbò kan lose màálù 30 lẹ́ẹ̀kan náà lọ́dún yẹn, lọ́dún tí tèmi kú yẹn. Wọ́n ní ìgbóná kan ní kí kọ́ṣà ní bọ́ ṣe sọ. Ẹ mọ̀ pé ó dẹ̀ ṣàjèjì sẹ́mi. So bí àwọn ẹdìẹ ṣe ń kú, bí màálù ṣe ń kú, bẹ́ẹ̀ náà làwọn ẹṣin náà ṣe ń kú. Ẹ dẹ̀ pé ẹṣin máa ń ṣiṣẹ́ wàhálà, kò ń ṣètà ìtọ́jú wọn dẹ́ṣà níyì ẹṣin yẹn lóòótọ́. Bẹ́ẹ̀ mo sọ̀rọ̀ kan jò ní pé nínú nǹkan ọ̀gùn, ẹṣin wà nínú nǹkan tó wọ́n ju. Àwọn èèyàn kan jiyàn. Ṣẹ́rí mi kì í dédé gbé fídíò sójú kí n máa sọ àwọn ọ̀rọ̀ ibi pé káwọn èèyàn máa bí mi lọ́rọ̀ ni mo fi máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹnìkan wá sọ̀rọ̀ ẹ kíní kan kíní kan, nǹkan ọ̀gùn, lára nǹkan ọ̀gùn tó wọ́n jù ńlẹ̀ ayé, ẹṣin wà lára wọn, tí ò bá jẹ́ pọ̀ nǹkan ló wọ́n jù láyé. So mo wá rí táwọn èèyàn ń gbé jáde, wọ́n gbé, kí lórúkọ ẹṣin yóò, lórúkọ ẹṣin dẹ̀ $70 million lẹ́ṣin yẹn. Òun kọ́ ló wọ́n jù o. Ẹṣin $197 million wà. In fact, tẹ́ bá lọ wo orí YouTube, fídíò kan wà bẹ́ẹ̀, kẹ́ béèrè pé 25 most expensive horses. Nínú ẹṣin tó wọ́n jù nù 25, èyí tó low jù nù ẹṣin yẹn ó ní $3.2 million dé 70 million, then 197 million ló wọ́n jù lórí yẹn. In fact, lánàá mo rí, lánàá àbíjọ́ òní, mo ti rí record ẹṣin tó wọ́n jù bẹ́ẹ̀ lọ́sìn, ó to be two hundred and $10 million oníye tán ta ẹṣin yẹn. So ẹṣin wọn ṣáwa wá nírú ẹṣin yẹn? Rárá o, à nírú ẹṣin yẹn o, à ní o. Àwọn olówó kò ń ṣerú ẹṣin. Ẹṣin wa tó wọ́n jù mi ní surprise ẹ̀ fún yín bọ́, à nírú ẹṣin bẹ́ẹ̀ yẹn. Bọ́ mo rí táwọn kan sọ pé ẹ 350 náà tẹ̀ ẹṣin kìíní kan, ẹnìyẹn ò mọ ẹṣin ni o. Ẹṣin oríṣiríṣi ló wà. Ẹṣin mi wà tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, tó ti gbó, tó ti dàgbà, tó yẹ pé ẹṣin arúgbó ni, kò wá lágbára mọ́. Ẹ lè rí àwọn ẹṣin tó yẹ pé kálá àwọn tó máa ń jẹ ẹṣin ni, tó yẹ kó pa kan jẹ àbí kó pa kan. Ẹ ti understand? Ẹṣin wọn o, bọ̀dún mi ò láwọn ẹṣin tó wọ́n. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ bá rí ẹṣin gangan ni òjì kí n jẹ́ kémi lówó. Ojoojúmọ́ ayé ni máa ń broke. In fact, nínú village mi, èmi náà like car. Mo ti ta mọ́tò mẹ́rin rí, mọ́tò mẹ́ta nínú mọ́tò mẹ́rin tí mo ní láàrin space 2 weeks. Mo ta mọ́tò mẹ́ta láti fi owó wọn ẹ mọ̀ náà sí inú village. Tẹ bá rí mi, tẹ bá pàdé mi lọ́nà, mọ́tò ṣùpẹ̀ṣùpẹ̀ kọ́ báyìí mò ń lò, torí mi lówó. Torí tá kálíyàn lówó ni, ó máa léṣe, ó máa ní mọ́tò náà. Mi ní mọ́tò. Mọ́tò kan tí mo ní, mọ́tò kan náà mo ní. Mọ́tò yẹn dẹ̀ ni ó ti gbó. In fact, mo rà á ní san díẹ̀ díẹ̀ ni tó fi wá gbó mọ́ mi lọ́wọ́. Lọ́dọ̀ Sàṣì tó ń ta mọ́tò ń bàdàn ni mo ti ra mọ́tò yẹn, ó dẹ̀ ti gbó báyìí. So alẹ́ṣin báyìí báyìí, alẹ́ṣin ju 27 lọ there about. A dẹ̀ fẹ́ ra ẹṣin sìn nítorí tábà ra àwọn tá a fẹ́ torí wọn rà, wọ́n ń bẹ̀rù láti wá sí inú gbóǹsìn láti wá shoot film. So that's it. So Àròjinlẹ̀, brother mi, ò parọ́ o, ò parọ́ o, ò parọ́. Then amúmitayín ṣé bá rẹ̀ ló tàn jẹ ẹjọ. Ṣé ẹṣin yẹn tí n bá ní àbí tí mi ní, ṣé mo fẹ́ kó wá sílé àwọn tó ń jiyàn ni? Ó dàgbára mi ti ń yá. God bless you. Thank you.